Nítorí ọ̀rọ̀ tí ò tó nǹkan, Bashiru gé etí ọ̀rẹ́ ẹ̀ já bọ́ lẹ́kọ̀ọ́. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́ lọ́rọ̀ Ọ̀gbẹ́ni Bashiru Ahmed tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹran abattoir nílùú Agége nípìnlẹ̀ Èkó tó fọ̀bẹ olójú méjì gé etí ọ̀rẹ́ rẹ̀ Abdullahi Abdulmalik já bọ́ sílẹ̀ nítorí èdè àìyedè kékeré tí ó ṣẹlẹ̀ láàrin wọn sì ń ya àwọn èèyàn lẹ́nu. Aláròye gbọ́ pé ohun tó ń ya àwọn tó ń gbọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún lẹ́nu ni pé láti ọdún tó kọjá yìí ni àwọn méjèèjì ti jọ níjà kékeré kan láàrin ara wọn, táwọn àgbààgbà tó súnmọ́ wọn sì ti bá wọn parí ìjà ọ̀hún, ṣùgbọ́n tí kò tán nínú Ahmed rárá. Ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ ronú láti gbẹ̀san ohun tí ọ̀rẹ́ rẹ̀ ti ṣe fún un sẹ́yìn. Ìjìyà tó sì ní lọ́kàn láti fi jẹ́ ni pé kó fọ̀bẹ gé e létí jábọ́ sílẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kínní ọdún 2024 yìí sọ pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ burúkú náà wáyé, táwọn sì ti lọ́ọ́ fọwọ́ òfin mú Ahmed fóun tó ṣe yìí. Hundeyin ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ ajé Monde oṣù kínní ọdún yìí ní ọ̀gbẹ́ni Abdullahi wàá fẹjọ́ sùn àwọn ọlọ́pàá tẹ̀sán abattoir pé ọ̀rẹ́ òun Ahmed fọ̀bẹ olójú méjì ọwọ́ rẹ̀ gé òun létí bọ́ sílẹ̀. Ó ní láti ọdún tó kọjá níjà kékeré kan ti wáyé láàrin àwọn méjèèjì tí wọ́n sì ti bá wọn parí rẹ̀, ṣùgbọ́n tí kò tán lọ́kàn rẹ̀. A ti lọ fọwọ́ òfin mú un ní ṣọ́ọ̀bù rẹ̀ lágége, ó sì ti ń ràn wá lọ́wọ́ báyìí. Bákan náà ni wọ́n ti gbé Abdullahi tí wọ́n gé létí lọ sílé ìwòsàn ìjọba agbègbè náà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Alūkkóró ní àwọn máa tó fojú Ahmed balẹ̀-ẹjọ́ lórí ohun tó ṣe yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.